Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáyé pátá, ibùdó wíwo ní ìfọ́ ìjẹ́ gbogbo ẹ̀ nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fídíò yìí ó lọ sọ́dọ̀ Oríyọmí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí káàkiri àgbáyé, ẹ dákun, ẹ bá mi tag fídíò yìí sí Oríyọmí, Oríyọmí Hamzat. Èmi ò fẹ́ràn kí n máa pè é lálàjì ni, torí alájì ló mọ́dún àwọn mùsùlùmí náà. Wọ́n gbé tòkan wá sí àmọ̀ràn ní bọ́ fídíò yìí, àmọ̀ràn ní fún Oríyọmí Hamzat. Wọ́n gbé tòkan wá sí ọ̀dọ̀ rẹ̀, ìyá kan àti ọkọ rẹ̀. Ìyá yìí jẹ́ ìyá 74, ó yẹ pé ìyá 72, ọkọ ẹ̀ 84 years. Wọ́n bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn léwe. Bàbá àti ìyá bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn léwe, wọ́n sì gbéyàwó alárinrin tó dánmọ́rán. Ṣùgbọ́n nígbà tó dọjọ́ alẹ́, ìyá yìí wá ní kí bàbá yìí kó má gbé pẹ̀lú òun. Ìyá yìí sọ pé òun lòún dálé kọ́, bàbá sọ pé àwọn ìjọ kọ́ ni. Wọ́n wá gbẹ́jọ́ wá sọ́dọ̀ Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat wá sọ fún ìyá yẹn, ó wá sọ fún, ó sàn bẹ ìyá yẹn pé kí ìyàwó jọ̀ọ́ kó dákun kó fún bàbá ní yàrá kan. Ìyá lòun ò gbà, òun ò gbọ́, ìyá sáà ń ṣagídí. Bàbá rojọ́, ìyá rojọ́. Ṣùgbọ́n ibi tí wọ́n fẹ́ gba Oríyọmí Hamzat mọ̀nà ni Oríyọmí Hamzat ó wá sọ̀rọ̀ sí ìyá yẹn débi pé ọ̀rọ̀ yẹn pọ̀ gan, kò bá yẹn sọ̀rọ̀ àgbàlagbà, ó sọ̀rọ̀ sí ìyá ibi ọmọ kékeré. Arábìnrin kan náà wá jáde, arábìnrin ṣe fídíò, ó sọ̀rọ̀ sí Oríyọmí pé ọ̀rọ̀ tó sọ sí ìyá òun ti pọ̀ jù. Oríyọmí tún padà túkà rẹ̀ sólò láti tún jáde fún arábìnrin yẹn lésì. Pípọ̀rọ̀ wo ló ń sọ sí tó ti pọ̀ jù? Ẹni yẹn wá sọ fún arábìnrin yẹn wá sọ fún Oríyọmí pé content creator nìyí. Oríyọmí lọ́wọ́ òun ṣe content creator. Ẹ jẹ́ n play ibi tó fídíò tí Oríyọmí sọ̀rọ̀ sí ìyá náà. Ṣùgbọ́n mo kọ́ fẹ́ jẹ́ káwọn èèyàn mọ ìdí tó Oríyọmí fi sọ̀rọ̀ sí ìyá náà. Ìdí rẹ̀ ni pé ìyá àti bàbá wọ́n bẹ̀rẹ̀ ayé wọn látèwe. Kò sí bá ṣe nítorí òní mi. Bàbá ò sì yá dáadáa, ìyá ò sì yá dáadáa. Ṣùgbọ́n àtòjọjọ́ alẹ́, ìyá 72 ó lé bàbá 84 kó ń lé, ó lóun lè gbà káwọn gbélé torí tó ti ṣe fóun láti ìgbà wọn ti wà léwe tífẹ̀ẹ́ wọn sí ìyá òun pé ẹ mọ́ travel lọ, kìí sunlé, kìí sígbá, kìí ṣàwò. Torí ẹ̀ nìyá fi wá rán ló ní ọjọ́ alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ti wo fídíò yẹn, ṣùgbọ́n ẹ wá gbọ́n tí Oríyọmí sọ sí ìyá náà. Tèmi wá fẹ́ sọ̀rọ̀ lé gangan, ẹ wá gbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àtàrà lọ́hùn ó kò rí Oríyọmí ni, kò ní fi Oríyọmí ni. Èmi fẹ́ gbàlá, èmi fẹ́ gbóríyọmí lámọ̀nà báyìí ni, kì í pẹ́ ọ̀ kẹsàn-án kórìíra. Torí Oríyọmí ti ń yarí pé èmi rọ̀, èmi ṣe content creator o, èmi content creator. O sì ń wá, o sì ń gbé fídíò àwọn èèyàn gbé wá mídíà. Òun téèyàn bá ti débẹ̀, ó na kámẹ́rà sí, o sì content creator. Content creator ni ọ́. Bí èmi náà sì mọ Yorùbá content creator.
Ẹ jẹ́ n sọ kinní kan fún yín, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Bàbá yìí ti ṣe àṣìṣe, wọ́n ti ṣàṣìṣe náà. Àṣìṣe tí wọ́n dẹ̀ ṣe ni pé wọ́n fẹ́ ẹ̀yin nìkan, ẹ dẹ̀ bà alẹ́ wọn jẹ́. Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ sí ní látàárọ̀, ẹ jẹ́ n sọ tèmi o. Àṣìṣe tí bàbá yìí ṣe ni pé wọ́n fẹ́ ẹ̀yin nìkan. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà lálẹ́ yìí màmá, ẹ ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú yàtọ̀ sílé yín nìkan. Bẹ́ẹ̀ ni o, bóyá ẹ mọ̀, ẹ ti kó bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé òun àtọkọ rẹ̀ nìkan ni wọ́n jọ wà, tí wọ́n ń gbádùn ayé wọn. Ẹ jọ̀ọ́ màmá, mo sọ ẹ máa gbọ́ ni o, ẹ máa gbọ́ ni, gbẹ̀mí náà ti ń gbọ́ yín lẹ́ẹ̀kan, ẹ̀yin náà ẹ dákẹ́, ẹ máa gbọ́ mi.
Mo ń gbọ́rọ̀ yín o.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé òun àtọkọ rẹ̀ ni wọ́n jọ wà, tí wọ́n jọ ń lo ayé wọn bọ̀ ní me and my husband, tí wọ́n rò pé alẹ́ àwọn ọ̀dà, tọkàn ọkùnrin yẹn ń balẹ̀ wípé òun ó gbádùn lọ́jọ́ alẹ́, òun ò fẹ́ wàhálà. Now ọkàn ọkùnrin yẹn ti pòrúurú báyìí, ọkùnrin yẹn wàhálà ti bá ẹ̀mí ẹ̀, ó ti ní problem personally, kódà kò sọ fún ìyàwó ẹ̀, ṣùgbọ́n ó ti ń rò ó bóun ó ṣe fẹ́ ìyàwó mi, nítorí pé ó ti rí i pé ẹni sùúrù, nítorí pé ó ti rí i pé alẹ́ òun ò ṣúọ̀, balẹ̀ bàbá ẹ̀ ò ṣe ṣúọ̀.
Mo ní kẹ́ pé àwọn tó kù, àwọn tó kù ẹ pè wọ́n, wọn.
Àkọ́kọ́ nìyẹn màmá, àkọ́kọ́ nìyẹn màmá, àkọ́kọ́ nìyẹn o, àkọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, you have bitter heart, ẹ̀mí yín ò dáa, ẹ burú gan o, bóyá ẹ mọ̀ pé kùnjọ kan ṣá,
Kò sẹ́ni tí ò lè kú sá.
ẹ wùwà dáadáa o. Mo sì wọ́n ọmọlúwàbí lára yín, ìn sì rí kẹ́ ẹ wá dàgbà tó báyìí, kẹ́ ẹ tún mọ̀ níbẹ̀rù Ọlọ́run bí ṣe wulẹ̀ ọmọ. Mo ń bi yín pé ṣé ẹ lè yá bàbá yìí ní yàrá kan sùn yìí ní kẹ́ ẹ bùn o, Kó mọ́ sùn ta mọ́. Ẹ̀ ń tẹ́ pé òun nìkan lẹ́ bímọ fún láyé yín, ẹ̀ bímọ fọkùnrin méjì. Ẹ sì lẹ́ẹ̀ lè yá sùn. Owó oògùn yín, wàhálà yín tẹ́ ẹ ṣe, ìgbàdógóje èrò ọ̀wájà.
Ṣé ń gbọ́? Ó ní ìyá yẹn burú, ó ní ìyá yẹn ní bitter heart, ó lọ́kàn wọn ò dáa. Ọ̀rọ̀ tó sọ sí ìyá yìí ti pọ̀ jù, èèyàn kì í sọ̀rọ̀ ságbàlagbà báyìí. Ìdí ni pé èmi ò wá sọ̀rọ̀ sí pé ẹjọ́ tán ló lẹ́ o tó fẹ́ dá o, ìyẹn kọ́ lèmi sọ̀rọ̀ sí o. Torí gbogbo ẹ̀ àti pé bàbá sọ pé ẹ òun ṣe lẹ́ dáadáa, òun lòún kọ́lé, àwọn jọ kọ́ ni. Ẹjọ́ wọn rò fẹ́yìn náà ni, kò sí èyí tó sojú yín ń bẹ̀. Wọ́n rò fún yín ni, kò sí èyí tó sojú yín bẹ̀. Ọ̀rọ̀ yìí ti pọ̀jù fún ya fún àgbàlagbà. Wọ́n ro ẹjọ́ yìí fún yín ni, kò sí èyí tó sojú yín bẹ̀. Tó wá dijọ́ míì tí nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn láti dẹ́rù ba ìyá yẹn ni pé bóyá yóò tẹ̀lé fún bàbá ní yàrá kan. Ó ṣeé ṣe kó ṣe bẹ́ẹ̀. Tó wá jẹ́ pé tí ó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò yẹ kí ẹ, torí ẹ claim pé ẹ kì í ṣe content creator, kò yẹ kí ẹ wá fi sí mídíà tó yẹ pé àwọn èèyàn ó rí. Táwọn kan fẹ́ sọ̀rọ̀ sí ìyá yẹn, ẹ yọ kó jẹ́, kó jẹ́ kọ̀rọ̀, kó jẹ́ private. Torí ọ̀rọ̀ yẹn gan-an ẹ̀ ṣì. Ṣùgbọ́n tèmi rò pé ó lè fà torí Oríyọmí fi sọ̀rọ̀ ni pé bóyá ti pé Oríyọmí fẹ́ sọ̀rọ̀ láti dẹ́rù bàyà hàn kí ó lè bà fún bàbá ní yàrá kan. Kò yẹ kó lè sọ̀rọ̀ sí ìyá yẹn báwọn. Bí ẹ bá ti àṣẹ tí yàrá fún bàbá yín, tí yá wá fún yàrá ní yàrá kan gan, sẹ́yìn pé ẹ fẹ́ fún bàbá lọ́jọ́ kú ni. Persuasion àbí òlẹ̀yìn ilé ìbòsí mọ̀ pé ẹ persuade àbí ẹ bẹ ìyá yẹn ẹ tù ni. Kì í sọ̀rọ̀ bínú. Ṣùgbọ́n Oríyọmí fúnra ẹ̀ máa ń mú personal interest, personal nǹkan bó bá ṣe kálá, ó máa ti bọnú program. Ẹlẹ́sìn content creator kí wàá lẹ́ kí ok, ẹ wo gbàtà Àgbàlá Gabriel náà. Tí wọ́n bá fọ̀rọ̀ yẹn sí media, ṣé ẹni yẹn kò ní mọ̀ pẹ̀lú Oríyọmí sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Apẹ̀rẹ̀ pé sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn, torí ọ̀yọ́ ọ̀rọ̀ yẹn tẹ́ ẹ sọ sí ìyá yẹn gan-an ẹ̀ sì bọ́. Apẹ̀rẹ̀ pé sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn kò yẹ kẹ́ ẹ fi sí media. Torí tèmi rò pé ó jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ báyẹn ni pé bóyá ẹ fẹ́ dẹ́rù bàyá yẹn kó lè bá bàbá yẹn láyè ní yàrá kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ òun bẹ́ẹ̀ ṣe máa sọ pé nílàákàyè kì í sọ̀rọ̀ dẹ́rùbà. Ipò rọjà, ipò òta. Tẹ́yìn bá fẹ́ ran bàbá ń lọ́wọ́, ó yẹ kẹ́yìn ó gbalé fún bàbá òun ni bẹ́ẹ̀ sọ pé jẹ́ láàánú mẹ̀kúnnù. Torí ìyá tá a sọ pé wá sọ́dọ̀ yín pé ó ń lérí, ó ń ṣe bákan, ó ń ṣàwò kan, tẹ́yìn náà wá sọ lọ́dọ̀ ọ̀rọ̀ báyìí sí, tó wá ti àbẹ̀rù yín, tó bá fún bàbá yìí ní yàrá kan. Ṣé ẹ mọ̀ pé ó lè padà gbé nǹkan jẹ fún bàbá yìí? Ètò ẹ̀yin ṣe yìí, ṣé ẹ̀ ran case lọ́wọ́ ni? Àbí ẹ̀ ń dákún case? Then let me tell you one thing. Ẹ sọ nǹkan fún yín. Tí ẹnìkan bá mẹ́jọ wá, wípé wọ́n yàn oúnjẹ. Tẹ́nìkan bá mẹ́jọ pé wọ́n yàn oúnjẹ. Tẹ́ ẹ bá pe nọ́mbà ẹnì kejì, wípé yá wá yọ lórí àgídìgbò, tí ó bá wá kò sí nǹkan tẹ́ ẹ fi ṣe. Tí ó bá wá kò sí nǹkan tẹ́ ẹ fi ṣe. Ẹ lẹ́tọ̀ọ́ àti lọ embarrass ẹ̀ ńlé. Ìfàtọ̀ kẹ́ni tó mẹ́jọ wá yẹn kó lọ, tó ní wọ́n yàn oúnjẹ yẹn. Lẹ́yìn ìfàtọ̀ kẹ́ni lọ rojọ́ yẹn ní police station, kọ́lọ́pàá dẹ̀ lọ arrest ẹ̀. Ìjọba ò gbéṣẹ́ fún yín, Oríyọmí, ìjọba ò gbéṣẹ́ nǹkan fún yín. Iṣẹ́ ara yín lẹ̀ ń ṣe. So you are a content creator also. As well. You are a content creator as well. Torí iṣẹ́ ara yín lẹ̀ ń ṣe, ìjọ ẹni kò, ìjọba ò gbéṣẹ́ fún yín pé kẹ́ ẹ mọ́ bá wọn yanjú case. Táwọn yanjú case, ẹ lọ sí police station. Ilé ẹjọ́ wà ń bẹ̀. Ṣé ẹ mọ̀ sọ̀rọ̀, àwọn mọ̀ sọ̀rọ̀ bí ẹni pé ọ̀rẹ́ aráàlú ni wá, tí ò bá sá wa kò lè sí ìlú, bí ò bá sá wa ilé ò lè tò. Alùlọ́gọ̀ ẹnu lórí àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe, torí pé lè láti ṣe náà láti wá correct yín. Nítòótọ́, tẹ́yìn bá ní parọ́, tẹ́yìn mọ́rọ́ pa. Àìmọye ilé ló ti dàrú tí Oríyọmí ti tún ṣe. Àìmọye nǹkan ló ti gba orí ètò ẹ̀ tó ti ṣàtúnṣe. Torí àṣìṣe tó ṣe ń bi eléyìí náà la fi ń correct ẹ̀. A sọ pé iṣẹ́ tó ń ṣe kò, ó ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, ó ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ through program ẹ̀. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ dákun ni. Ẹ torí pé ẹ fẹ́ jẹ́ kí wọ́n gba ìyá yìí láyè, ẹ wá sọ̀rọ̀ tó tó báyìí sí ìyá yẹn. Ṣùgbọ́n tó bá tẹ́ wá tẹ́ padà fún ìyá yìí ní yàrá kan, tá padà fún ẹ fẹ́ fún bàbá yẹn láyè, ẹ sọ̀rọ̀ sí ìyá yẹn tó tí sọ́yàwó ẹ̀ tó bá yẹn, tá padà fún bàbá yẹn ní yàrá kan, sẹ́yìn pé ẹ fẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sí ìyá yẹn, tí bàbá yẹn mú ìyá yẹn wá yẹn, tí ìyá yẹn bá fún bàbá yẹn yàrá kan, sẹ́yìn pé ọjọ́ kúlẹ̀ fún bàbá wọn.
Ọjọ́ kúnlẹ̀ fún. Ẹ jẹ́ kí n gbọ́dọ̀ yẹn síwájú. Ẹ jẹ́ kí n gbọ́dọ̀ yẹn síwájú.
Góje èrò ọ̀wájà tó kọ́ mọ́ sùn ta kọ́ lọ kú síta.
Mi ì lè kó lọ kú síta. Mo ti sọ fáwọn ọmọ, àwọn ọmọ ilé ọmọ wà.
Ẹ̀yìn sẹ́nu ilé tèmi ni ó kù sí. Àwọn ọmọ yìí wo ni ẹ jẹ́ ń gbọ́ràn bíi pé ẹ máa dé pèlè.
Ẹ pé àwọn ọmọ, nọ́mbà wọn wà, nọ́mbà àwọn ọmọ wà.
Àwọn ọmọ lọ́fẹ́ ńgbà tó fẹ́ yín. Ṣé báwọn ọmọ wáyé tí wọ́n ní?
Ẹ ṣe bí àwọn náà káwọ obìnrin kiri kí wọ́n bá kó obìnrin.
Ọkọ̀ kinu, ọkọ̀ kinánu, ọkọ̀ kinu, ìran ọkùnrin ní kókì.
Ẹ mi ò ṣe bá wọn jà lé lórí.
Ẹ ìran ọkùnrin ní kókì. Tẹ́ ẹ bá wo story, tẹ́ ẹ wo story dáadáa dáadáa, bàbá tó bẹ́yìn náà kò kiri. Kò dáná tẹ́lómi ọ̀darí. Calm down, mama. Calm down. You are heartless. You don't have fear of God, no matter how small. What are you telling me? Mama, we are going to evacuate you from that house. I'm telling you something today. You will see other side of Oriyomi Hamzat. Listen, listen and listen well. I don't care. Ṣé gbogbo àwọn tẹ́ ẹ náà bá yín jà, gbogbo ẹ̀ náà ti kú. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ṣé ń gbọ́? Ẹni tó fẹ́ tọrọ ṣe tó wá ṣàdúrà ọ̀rọ̀ sí ìyá ẹ̀ tó wá ní we are going to evacuate you from that house. Who are you to evacuate the woman? Tẹ bá lè yà kóun lé, tẹ fi bàbá bẹ́ẹ̀, ibo lẹ fẹ́ kí ìyá náà mọ̀ ń gbé? Ṣé èsì ní tí ìyá yẹn ṣe lẹ́yìn náà tó fẹ́ ṣe fún padà yẹn ni? Ẹni tẹ́ sọ pé ìyá yẹn ṣe tí ò dá lẹ́yìn náà tó fẹ́ fi correct ẹ̀ padà yẹn. Oríyọmí sọ̀rọ̀ bíi mi ì lè sọ pé bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi fẹ́ lo èdè tí ó bùkù. Ó yẹ yín, ẹni tí ẹ fẹ́ ní kéèyàn mọ gbọ́dọ̀ ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ sí ìyá yẹn, tí ẹ bá fẹ́ na bàbá lọ́wọ́, ẹ lọ gbalẹ̀ fún bàbá yẹn síta ni o. Kò sí nǹkan kan tó jọ. Ṣé bàbá yẹn ṣe àmọ̀ pé pẹ̀lú adúlù tẹ́ sọ yìí, tí ìyá yẹn bá padà gbà, bàbá yẹn fẹ́ lọ gbẹ́jọ́ kú nìyẹn náà. Ẹ wá sọ pé ẹ bá kóòtù ẹ̀ kú ń bẹ. Ìyá sọ pé òun lòún kọ́lé, bàbá lóun bàbá láwọn jọ kọ́lé, bàbá náà sọ pé òun nìkan lòún kọ́lé, ó láwọn jọ kọ́lé. Ok, ẹ wá fẹ́ lagídí fún ìyá, ẹ fẹ́ evacuate ẹ fẹ́ lè kó ń lé, ẹ fẹ́ lè yà kó ń lé rẹ̀, ẹ wá fi bàbá nìkan bẹ. Ṣé n tí ẹ sọ pé ìyá ṣe tí ò dáa kọ́ wà lẹ́yìn náà, kọ́ náà lẹ́yìn náà wá padà ṣeun? Àtọ́jú mo rò pé Oríyọmí wise gan, but lórí case yìí, Oríyọmí fuck up, Oríyọmí fuck up. Kò yẹ kó Oríyọmí ó lè sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn, táti àfẹ́ sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn gan, kò tí ẹ kó lè sọ̀rọ̀ sí ni. Torí pé tẹ wá sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn, tí wọ́n padà gba bàbá yẹn sílé padà, ẹ fẹ́ lọ fún bàbá lọ́jọ́ kú ni. Wọ́n lè fún bàbá, ó lè ju nǹkan lẹ̀ fún bàbá. Pẹ̀lú bẹ́sẹ̀ ní ìyá yẹn dájú o, tí a bá pé ìyá yẹn dọ́dọ̀ ẹ̀, á pé tòótọ́ ìyá yẹn dájú tòótọ́ o, ó lè fọ́ nǹkan má bà lórí. Ẹ jẹ́ n bọ́ síwájú. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju. Oríyọmí, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Àìrí bí àkúbẹ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ẹ bá ti wá mọ̀ tí wàá post ẹ̀. Ẹ bá ti wá mọ̀ post ẹ̀. Ẹ bá ti mọ̀ post ẹ̀ nígbà tẹ̀ mọ̀ pẹ́ sọ̀rọ̀ sàgbàlagbà tó bọ̀ wá. Tẹ́nìkan bá lẹ́yìn fín ẹ yóò kà yín la. But ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ ni, wọ́n gbọ́rọ̀ wá fún yín kẹ́ yanjú ẹ̀ ni. Mo ò ní ẹ dákun.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Yín ẹ sọ̀rọ̀ yín.
Ìwé ọwọ́ mi mò ń lò lọ́wọ́, ìsìn ní fún yín. Bẹ́ẹ̀ forí sílẹ̀, ẹ náà ṣẹ̀ sókè. I will not give it to you. Mama, nínú ẹjọ́ tẹ̀ ń rò látẹ̀ẹ̀kan, ẹ ti dáko èèyàn mẹ́rin tí ò kéré tó yẹ pé wọ́n ní ẹ̀ka ń tà pẹ̀lú yín tán ti kú. Èmi Oríyọmí Òkìkí, èmi kì yóò kú kíkú kan bí ó ṣe yíyè.
Ẹ̀mí kò pààyàn. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kú. Ẹ bá lóun ọ̀pá yín, ìjà Ọlọ́run máa gèsì lẹ́nu.
Ẹ̀hẹ́n, mi ò tiẹ̀, kò tiẹ̀, mo tiẹ̀ ń bá yín jà lọ́wọ́, mo ń bínú sí yín lọ́wọ́.
Ṣé ń gbọ́? Ó ní ó dàpọ̀ àwọn kan tán bá, ó ní ìyá dàpọ̀ àwọn kan tó bá yà forí gbárí tí wọ́n ti kú. Ó lóun Oríyọmí pé òun ò ní kú. Ṣé pé a jẹ́ pé àwọn tẹ́ ẹ sọ pé yàyà ló pa wọ́n nù? Pé kí ìyàwó kí pé pẹ́yìn ò ní kú, kí ọmọ bá pé ìyá ò ní pẹ́yìn náà. Ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ ni. Ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ ni. Ẹ ti fi woman yìí wọlé jù. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ Ọlọ́run máa bá ọjọ́ Ọlọ́run máa gé sí.
Mo ń bínú sí yín lọ́wọ́ gidigidi gidigidi.
Ẹni bá sọ pé òun máa dojúkọ yín, ó dojúkọ dà Ọlọ́run ni.
Mo ń bínú sí yín o, mo ń bínú sí yín. Màmá, màmá, ilẹ̀ yìí, ilẹ̀ yìí, bàbá ò nídìí ilé mọ́, ṣùgbọ́n a fẹ́ bá bàbá kọ́lé sórí ilẹ̀ yìí.
Àwọn Ọlọ́run ni o.
Ẹ lọ wó ilé yín.
Ṣé ó ní?
Màmá, bàbá ò nídìí ilé yín mọ́.
Èmi ni mo nílẹ̀ mi, mo nílé mi o.
Láíláí, á dé kóòtù.
Èmi ni mo nílé mi o.
Á fàǹtẹ́ á fàǹtẹ́ ẹ pé á lè wà lórí wàhálà nǹkan kẹ́yìn méjèèjì ó ti lọ bọ́ lọ́hùn.
Èmi ni mo nílé mi. Ẹ lọ, ẹ ní sùúrù.
Màmá yìí ní sùúrù.
Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn èèyàn.
Mi ò béèrè, mi ò béèrè. This is the doc. I wouldn't ask anybody.
Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ká ṣe ọkọ fẹ́.
Ṣé ń gbọ́? Ó ní mú ó láwọn wò lé wọn mọ́, àwọn wà bá bàbá kọ́lé lórí. Nínú kẹ́ ẹ gba lé kan fún bàbá ń ta, kẹ́ wulẹ̀ kúrò wàhálà àti kẹ́ lẹ́mọ kẹ́ ẹ mọ ìta lọ́nà kóòtù ni. Ọ̀rọ̀ kóòtù yà mọ́ ya. Torí gbọ́n tó ṣẹlẹ̀ bí ìgbà tẹ́ ẹtún dákun ni. Ẹ mọ ìta lọ́nà kóòtù, ọ̀rọ̀ kóòtù yà mọ́ ya.
Lára àwọn olólùfẹ́ yín, alẹ́ rí èyí tí tó rẹ́dí ẹ̀sùn àti mọ́ sọ̀rọ̀ bàbá yìí lọ́dọọdún. Ẹlẹ́wọ̀n gba èrúmù tí èrúmù pọ́n jù ní environment ibi tá láwọn kọ́lé sí náà kò lójú ₦2,000 lọ. Kẹ́ ẹ máa sin Ọlọ́run lára bàbá yìí, kẹ́ ẹ máa bá san owó ₦2,000 sí a room, ó better kẹ́ ẹ ju kẹ́ ẹ lọ fà léyà yẹn lọ́wọ́ lọ. Àfi táyé pé ìyá yẹn ò burú bẹ́ẹ̀ ṣe ló burúkú, àfi táyé pé ìyá yẹn ò burú bẹ́ẹ̀ ló burú ló kù. Táyé òótọ́ ìyá ìburú, táyé bá fa bàbá yìí lọ bá, táyé òótọ́ ìyá ìburú, táyé bá fa bàbá yìí lọ bá, ìyá wọn padà pa. Ṣé ká pa bàbá tí ò ti fẹ́ kú ni? Bàbá yìí dẹ́ ní health issue, bàbá yìí ní health issue, ó ń fọ́fọ́ pa ní jẹ̀nì. Bàbá yìí tún ní ìṣètọ̀, táyé pé ọ̀rá ni bàbá yẹn ya ló ń tọ̀ sí. Tó ẹni tó lé ní bàbá yìí lọ́wọ́ lẹ́yìn tí ó gbalé fún, tí ó sì fi ẹni tí ó mọ̀nà lọ́wọ́ tì, ẹni tó lé ní bàbá lọ́wọ́ nu. Àwọn èèyàn sì pọ̀ lára àwọn olólùfẹ́ wa tí wọ́n lè ṣe tó ju báyẹn lọ láti mọ kí fún yàrá. Ẹ dákun ni o, láti mọ sọ̀rọ̀ sí yàrá, ẹ dákun ni o. Àtọ̀rọ̀ sí èsì ìbọ̀rọ̀ jẹ́. Bí yàrá yarí nìsín tó yẹ pé òun ò ṣègbà, òun ò ṣàwo, tẹ́ pé ẹ gbé lọ kóòtù, tẹ́ bá tẹ́ wá wí níyà kóòtù, ẹ bá ní owó lẹ̀, ẹ bàbá kọ́lé sí ibi ìyá tí bàbá ti kú, ìyá ò bá tún padà bẹ́ẹ̀. Ṣé lọ́lẹ̀ yẹn fi máa paná ni? Omi lẹ́yìn, ó yẹ kẹ́ ẹ lomi láti paná ni, kẹ́ ẹ ò tún mọ dáná kun omi lẹ́yìn. Kẹ́ ẹ bẹ́ẹ̀ tí wọ́n sọ pé ẹ mọ́ bùtùnú sọ́kà àwọn èèyàn, omi ní ó yẹ kẹ́ ẹ lomi tí láti paná ni. Ẹ̀bẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú sùúrù, pẹ̀lú ìdáwọ́rasẹ̀ pé kẹ́ ẹ mọ tùyà ẹ̀. Tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, tẹ́ ẹ pé sùúrù níyà ẹ̀ fi fún bàbá yín yàrá kan, bàbá ò ní ní sọ̀rọ̀. Gbọ́dọ̀ pé ká mọ lagídí, bóyá ṣe ń lagídí, ẹ̀yin náà lagídí ni. Bẹ́ẹ̀ bá lè fi agídí gba yàrá lọ́wọ́ ya, ẹ gbàjọ kún fún bàbá ni o. Ọjọ́ ìpínlẹ̀ tán.
I will not ask anybody. This land belongs to Mr. and Mrs. Moses Odeyale.
Èmi ni mo nílẹ̀. Ẹ kí ni lọ́wọ́ bàbá mi kà ló ní kí n fi sílẹ̀.
I don't care about that. I don't care about that.
Bàbá mi kà dẹ̀ ti kú.
I don't care about that. You never told me that you have any document that bear this man's name.
Ìyá mi kà, ìyá ẹ̀dúró ẹ̀dúró
You never told me that. I won't take that. Ẹni dúró mi ni. No, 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 no. Mo ti dúró fún yín látàárọ̀.
ìyá mi kà wà láyé.
Mo ti dúró fún yín látàárọ̀. No, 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 no.
Ìyá mi kà wà láyé o.
I won't take that. I won't take that. This is not fair.
Tẹ́bí tẹ́ bá ní kí n fi sílẹ̀ fún, màá fi sílẹ̀ fún.
Mama, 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 ẹni sùúrù, ẹni sùúrù. Tí màá yìí bá níyàwó mẹ́rin, mẹ́ta, méje nígbà náà tó live useless life ju ètò ẹ̀ ń sọ yẹn lọ, ó tó kẹ́ dáríjì náà, ó nìkan dá bímọ fún.
Mo tiẹ̀ sọ pé fẹ́ yàwó ó kọ́ lọ́wọ́ fẹ́ mo ní kọ́ lọ fẹ́ yàwó èyí tó fi kọ́ lọ.
What are you telling me?
Mi sọ kọ́ mi lẹ́ lẹ́sẹ̀.
Just to give him a room láti mọ kù sínú ta kó mọ kù sí àtànà, ẹ fọwọ́ gbẹ́yà pé iṣẹ́ yín, iṣẹ́ yín, iṣẹ́ yín, iṣẹ́ yín. What are you telling me? Because he was gullible that time to entrust so many things on you.
Ẹ ní sùúrù, ẹ fi ọ̀rọ̀ rọ ara yín lò.
Àwọn ọmọ tí ẹ̀ ń sọ yẹn pé kò tọ́jú yẹn, owó wọn náà lè fi tọ́jú àwọn ọmọ.
Ẹ fi ọ̀rọ̀ owó wọn.
Yes, owó bàbá yìí náà wà ní owó tẹ́ fi tọ́jú àwọn.
Ọlọ́run.
Ṣé ń gbọ́? Olówó báyìí wà ní owó tọ́jú àwọn ọmọ bí ẹni kú wà ń bẹ́. Ọ̀rọ̀ téyàn sí bẹ́ẹ̀, téyàn wá mú kankan bí olójú kan sílẹ̀ wo lọ́rọ̀ téyàn sí bẹ́ẹ̀. Ọlọ́mọ fọlọ́ lọ́rọ̀ gba lẹ́nu o. Ọ̀nà àbáyọ lẹ́kù agídí èso ọ̀nà àbáyọ sí tó wà ńlẹ̀. Kábàámọ̀ mọ̀ ń jà kí sọ́nà àbáyọ sí tó wà ńlẹ̀. Bí àbò ṣe ní sùn ta tí àbò ní kú ta, òun lọ̀nà kan lọ́nà àbáyọ. Tábà bẹ́yà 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 tó lóun ò gbọ́, kò sí nǹkan tá a lè ṣe sí i, kò sí nǹkan tá a lè ṣe sí i. Olùfọ́n sọ wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ pé bàbá ṣé á pè ya ohun tí yóò bá wá ń kọ́, kí lẹ fẹ́ ṣe sí i? If at worst, bàbá ò lọ report ní police station, wọ́n sì lọ gbé ìjọba bá wọn dá sí i. Ó láwọn tó mọ dá, kò sí nǹkan tí kò sí sọ̀rọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ nílùú yìí tíjọba ò tí ì pèsè ààyè igun tí ó mọ dá sí. So iṣẹ́ tí business yìí lẹ̀ ń ṣe, your broadcast media, your radio station is your business. So láti dá sọ̀rọ̀, láti fi sí media, láti fi owó media is your business. So yẹ tẹ́nì bá jáde pa ní content creator ni, you are a content creator also as well. Àyíkó lẹ́sẹ̀ ń pípé sébù content creator ní tòótọ́. Sẹ́yìn wá sí content creator ni? Ẹ̀ ń fi fídíò media, ẹ̀ ń gbowó. Gbàkàlà àwọn náà ṣe débi owó síbáà náà ṣe débi owó nísìn, wọ́n ní fáwọn náà lówó nísìn báyìí. Ṣùgbọ́n nípa pàǹṣẹ owó náà, a gbọ́dọ̀ tún mọ fọmọlúwàbí kún, a sì gbọ́dọ̀ mọ sòtọ́rọ̀. Kò sí kékeré iṣẹ́. Ṣé ẹni tí a máa sọ fún ẹni tí a fẹ́ máa ẹnìkan alẹ́ content creator ní ẹlẹ́sìn content creator, ṣé ẹ máa sọ fún wa náà ní pé kí ni èsì iṣẹ́? It's your business and nobody ask you to do the business. Kì í pé tẹ́lẹ̀ yẹmi ò bá sí láyé mọ́, Ẹ àwọn yóò máa kú. Àwọn kan ti ń ṣe program yìí kẹ́yìn tó mọ̀ ṣe tó ti wà nírú program yìí. Tí wọ́n lẹ́yìn náà sọ yẹn pé ẹnìkan ó wà ní state wọn sọ pé ó wà, màá rántí orúkọ máa yẹn, ipe irú content yìí ló náà ṣe, ipe wọ́n lẹ́ni yẹn pé gbà tẹ lọ prison, ipe wọ́n lẹ́ni yẹn ti kó òun bí ṣé yọ̀tọ̀ family àbí yọ̀kọ̀tọ̀ family àbí kìnìkan family tó náà ti ń ṣe irú kìnìyẹn yẹn ní state mi ní sílẹ̀ Haúsá ni. So this business, nobody send you come. Ẹnìyẹn kò rán yín wá, ẹnìyẹn kò sọ pé ẹ wish lẹ ń ṣe mí lẹ dá broadcast lẹ is your business. So tẹ bá rówó ń bẹ, ẹ content creator náà ní ìyẹn ò nítumọ̀, kò sí ẹ̀rìn kò iná ṣoṣo ní jèrè. Your broadcast, your program is your business, so you are a content creator. Obìnrin yẹn sọ̀rọ̀ sí pé content creator ní wọ́n sọ pé òun ò ṣe content creator, pé òun content creator. Èsì bí kí wàá lẹ ṣe, ẹ má wulẹ̀ fi sí media mọ́, ẹ má fi sí online mọ́. So mi wá mi ẹ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àtàwọn ọlọ́run kò láìkúrò yọ kí bí àbẹ̀ láìkúrò yọ mi o, but this ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan àti pò tọ̀rọ̀ ni tẹ́ à ń sọ, ẹ má fi personal interest yín sí.